Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
And I'm happy to be back to my fatherland. And Nigeria should expect a very intelligent ability to think and perform. Nigeria should expect that the help they needed is here. The hope that is almost teetering is back and back actively. And we hold every effort to the country of patriotism, dedication, capacity, and ability to do the job. Not negative thinking, not the fact that Nigeria has failed. This country on this continent is the greatest of all, and we should be a help. If it's rebuilt, we are builders. If it's construction, we are constructors. If it is assurance, we give Nigeria that we definitely will make a better country out of it all.
Asiwaju Bola Tinubu shugaban Yarbawa gaba daya. Oshegungun Omo Yoba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshegungun Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshegungun Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshegungun Omo Yoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshegungun Omo Yoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshegungun Omo Yoba. Ebi Kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omo Yoba. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai gaban. Oshegungun Omo Yoba. Ga Abdurrahman gwamnan Osun Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kù tì mí nínú. Ọlọ́run kù tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.